Saheed Òṣùpá yẹn ó kàn tóbi ni mo pé kún orin lọ́gbé síkùn ni pé ká máa yọ ká máa àṣejápalẹ̀ gbé síkùn ẹ láwọn o. Aláìwé lélẹ́yìí òwe rẹ́pọ̀ lọ́wọ́ tèmi náà sáàmọ̀ wèé ló bá dé mo ti wèé.
Ẹnu nípa ẹ̀, ẹnu nípa ẹ̀, díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Láti ọjọ́ náà jàrá náà lọ́wọ́ káàkiri àdúgbò ọ̀ lówó ọ̀rọ̀ gòlù.
Ó ti yẹ ọ ní ibi tí mo ti ń ṣe live video ni mo wà lọ́tọ̀ wá bá mi ní.
Èló ló jẹ́?
Owó yìí kò bí 20 something to 30. Ó di ọdẹ ni wọ́n ní láti Ìlọrin ni pé
Want you to confirm the money so that you will not say police collect so so amount from me.
No issue, no anything. Wọ́n ní láti Ìlọrin lọ́tọ̀ wá wí pé mo ní petition pé bẹ́ẹ̀ ni àwọn ọmọọṣẹ́ mi ní sà so wọ́n lè kí lè mọ̀ kí mi kí lè náwọn èèyàn tó máa jáde fún mi sà, ẹ jọ̀ọ́ sà.
Mo wẹ̀, mo wẹ̀. Oya, ọ̀gá ń bẹ̀ sọ̀rọ̀.
Mo fọlọ́ mi Bẹ́ẹ̀ sà.
Àgbálùmọ̀.
Gẹ́gẹ́ sà.
I don't know you from Adam.
Ṣùgbọ́n wọ́n á cover rẹ̀.
Wípé ẹ invitation ni àbí?
Invitation.
No, there is Sango là ń lọ. Oya, let's go, let's go, no problem.
Sango náà lọ, kò sí wàhálà.
Ẹ kàn bá wọn.
Lọ́wọ́ ẹ̀.
Wá fídíò mi.
Oya, jẹ́ kí o dúró náà.
Wọ́n ní láti Ìlọrin ni, láti Ìlọrin ló ti wá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fọmọ Ọlálọ́mí lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Alhaji Saheed Òṣùpá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi dárí lórí ọ̀gá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ ẹ̀yin bá ń ṣe, ẹ̀jọ̀ bá mi bẹ̀ Alhaji Saheed Òṣùpá kó má mi fọmọ Ọlálọ́mí lẹ̀, ẹ bá mi fọ̀gá mi lẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ bá mi fọ̀gá mi lẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin bá sùn mí, ẹ jọ̀ọ́ bá mi fọ̀gá mi lẹ̀, ẹni kó bá mi fọmọ Ọlálọ́mí lẹ̀ o, ẹni kó bá mi fọmọ Ọlálọ́mí lẹ̀, ẹ̀yin bá sùn mí, ẹ jọ̀ọ́.